Ẹ pẹ́ fún wa sà. Ẹ bàbá, ẹ ní kánjú kú sà, ojú ò ní tì í sà. Sheik bàbá mi ò ní wá yín tì. Ah. Bákan náà, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, the Chief Missioner at Mujib International, Sheikh Abdulwaheed Balogun. Bàbá o, Sheikh Ọlálọ, bàbá funfun lẹ́yẹ ń ṣu, bàbá ojú òní tì í. Permit me to also recognize bàbá wa Balógun Ahmed, aka HM. Ẹ pariwo HM. Permit me to also recognize bàbá wa Balógun Taiwo, aka Mr. T. Mr. Awanda Balógun Taiwo Awanda Taiwo èjìrẹ́ òrílàkín ọba ọmọ ọ̀kànbá bí èjì wọlé tọ̀ mí onínúure ní máa bẹ́dùn lọ́mọ òbẹ́ kìsì bẹ́ kẹ́sẹ́ dorí igi ó fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìísà ó sọ alákìísà lónígbà aṣọ búmi kí n bá ọ délé kìmí kí n padà sẹ́yìn ẹ̀dùn a máa borí igi réferéfe wíní wíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá èjìrẹ́ ará ọ̀kẹ́lẹ́ ń jẹ àfijù ọmọ tí gbàkúnlẹ̀ ìyá tí gbàdọ̀bálẹ̀ bàbá. Oh God, oh God, ẹ má bínú, mi ò lápẹ́tàìtì ọmọ ilé wa mi ò gbé mú o.
Ìyí bàbá mi àjọ bí ewé ara ẹ̀ mú bàbá láìsí àgbà. Ẹlẹ́sẹ̀ àjíbọ̀rọ̀ ọmọ bá àgbàjà. Òkú tẹ́mi lẹ́mi ò bá torí ẹni wá tí mo bá wá ju torí ẹni lọ.
Ọmọ nílé wa mi ò bẹ́ o. All right, ladies and gentlemen, permit me to officially recognize once again Mrs. Yetunde Ọlọ́run ní Yẹni. Yàwá Yetunde Ọlọ́run ní Yẹni. God bless you. Once again, I want to appreciate, recognize, and reintroduce my father. Bàbá yìí, Ọlọ́run kádàrá kí wọ́n nífẹ̀ẹ́ mi púpọ̀. Mi ò mọ tí wọ́n rí lára mi. I don't know, I don't know, I don't know. Mi ì fẹ́ kémi àti wọn máa wojú ara wa o. Tí ojú wa bá ṣe mẹ́rin, omi máa ń fẹ́ bọ́ lójú mi. I don't know why. Fatima Abisoye Balógun àwọn dà? Ìyá wa Fatima Talai Abisoye Balógun, ẹ bá fún ẹ látẹ̀wọ́ dáadáa. Ẹ juwọ́ báyìí kí n dá yín mọ̀. Ẹ̀yin dààmú ẹ jòkó sí, where are you seated? God bless you. Bákan náà, ìyá wa Sinatala ìyá àbèjì, màmá onínúure, àwọn dà? Ìyá wa Sinatala ìyá àbèjì, ìyá onínúure, ìyá ìbejì. Ẹ̀yin sẹ́yìn ògbọ́nú oríkì ẹ̀yin ìyá wa Fatima Talai Abisoye àbí Balógun, ojú òní tì yín o. Ẹ̀yin ìyá Jọ̀nà nìyẹn, bẹ́ẹ̀ ni ojú òní tì yín. Gbogbo ntẹ́ fẹ́ lọ́lọ́run ó ṣe, ntẹ́ fẹ́ Ọlọ́run ó lè dànù. Wàràfàánà òmọ̀kánà àlìyà. Ìyá wa Sinatala ìyá àbèjì, ẹ ti rí i pé ó ti wà nínú oríkì ìbejì, onínúure ní máa bẹ́ẹ̀ dùn lọ́mọ. Ìyá wa onínúure ni wọ́n. Ẹ bá fún wọn látẹ̀wọ́ dáadáa, ẹ fún wọn látẹ̀wọ́ dáadáa. Permit me to also recognize Chief and Mrs. Abdul. Ìyá wa Sinatala ìyá àbèjì, ìyá àbèjì yóò nínú re, màmá dáadáa, ojú òní tì í. Chief and Mrs. Abdul, àwọn dà? Chief and Mrs. Abdul, tọkọ-tìyàwó, Daddy and Mommy Abdul, God bless you. Mi ò ní wá yín tì. Chief Imam Jamiu Kẹ́hìndé ọmọ Kẹ́hìn ó gbẹ̀gbọ́n. Chief Imam Jamiu Kẹ́hìndé ọmọ Kẹ́hìndé, òkè KSA, bàbá àgbàlagbà, ẹ pariwo KSA.
Ah, kò sí time. Ẹ jẹ́ wá padà sórí ibà mi tí mo wí yìí.
Bàbá tí mo sún yìí, bàbá dáadáa ni wọ́n. Mi ì fẹ́ kójú mi àti wọ́n ṣe mẹ́rin. Omi máa ń fẹ́ dà lójú mi. And the reason being that when you are genuinely loved, this father loves me genuinely and I cannot take him for granted.
Bàbá wa Sheikh Fadilat Sheikh Muhammadu Saheed Babatunde, the world famous Olúọmọ Kútọ̀nù. Ẹ bá ń gbọ́ lọ́wọ́n ọba tóbi. A kí gbogbo àwọn olórin tí wọ́n ti dé. Reason Boy Kazeem, Reason Money, hip hop artist, God bless you. Bàdùn àbágbàtàn apá aládùn àìká a máa ṣe díẹ̀díẹ̀ náà ní pépèpé bí àwọn bàbá àsọnà. The king of music, King Dr. Saheed Òṣùpá, will be here in a moment. A máa ṣe lálálà fìbọ̀. Abdulrahman Jona, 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 Jona. Àṣeyọrí yìí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, yóò máa lọ bẹ́ẹ̀ ni, kò ní takú sójú kan. Ẹni tí irú eléyìí náà bá wùn genuinely, tínú ẹ dùn, tó dẹ̀ celebrate Abdulrahman genuinely, Ọlọ́run ní ṣe nǹkan tó dá léèwọ̀ tiẹ̀ náà. Ẹ lè ṣàmì bẹ́ẹ̀ ṣàmì bẹ́ẹ̀ ṣàmì, Ọlọ́run ní ṣe nǹkan tó dá léèwọ̀ gbogbo wa. Ẹ jọ̀ọ́, jẹ́ n súré ṣe àdúrà kan kí n tó gbé máìkì yìí lé Ìjìlọ́lá Àlàbí àtàwọn olórin tí ó máa bá wa entertain. Gbogbo obìnrin tó wà ń bí, ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà ń bí, tẹ́ ẹ jẹ́ ìyàwó ilé, married women, àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ single mothers but tẹ́ ẹ wà nínú serious relationship, ẹ̀yin married women tí ọkọ yín ò dà láàmú, ọkùnrin tẹ́ ń tẹ̀lé tí ò ní yín lára, tí ò fàyè fòrú ẹ̀mí yín, tẹ́ ẹ tún yan àlè mọ́ ọkọ yín lára, lágbára Ọlọ́run, àṣírí yín á tú. Mi ò gbọ́ àmì lápá àlàáfíà mi o. Gbogbo obìnrin tó wà nílé ọkọ tó tún yàn lè, gbogbo single mother tó ní serious relationship, tọkùnrin yẹn ò dá láàmú, tí ò fòrò ẹ̀mí ẹ̀, tó tún yàn lè mọ́ lára, àṣírí ẹ̀ ò ní í bò. Now, ẹ̀yin ọkùnrin, gbogbo ọkùnrin tó níyàwó gidi ńlé, tíyàwó ẹ̀ ò dá láàmú, tí ò ní lára, tí ò fòrò ẹ̀mí ẹ̀ kéèké, tó tún yàlè mọ́yàwó ẹ̀ lára, lágbára Ọlọ́run, àṣírí ẹ̀ ò ní. Mi ń láì kí n máa sọ̀rọ̀ tán. Gbogbo ọkùnrin tó níyàwó gidi ńlé tàbí tó ní tíyàwó ẹ̀ ò dá láàmú, tó tún ní side chick, àṣírí ẹ̀ á. I don't know, I no dey like to dey talk finish. The thing about it, if you talk finish, you see finish, and it's not good. Ìjà máa ṣe lálálà fi bọ̀. Now, ẹ̀yin ọkùnrin, mo fẹ́ kẹ́ súré ṣe àdúrà kan nínú ẹ fẹ́ kọ orin kan pàtó orin wà nínú àdúrà yẹn, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ Kìrìsìtẹ́nì, kò sí èdè tọ́lọ́hun ò gbọ́, but make sure you sing this song. The lyrics in the song determines the prayer. Àwọn ọ̀rọ̀ tó wà nínú orin yẹn ló òun ni ó fi ìtumọ̀ orin yẹn hàn. Ọkùnrin ló ní orin yẹn o, but tọkùnrin ò bá wà careful, àwọn obìnrin máa hijack orin yẹn mọ́ ọkùnrin lẹ́nu. Ẹ̀yin ọkùnrin, ẹ wẹ́ ní obìnrin, ìbá jẹ́ sisi, ìbá jẹ́ adélébọ̀, ìbá jẹ́ married woman, ìbá jẹ́ tòkunbọ̀, ìbá jẹ́ fairly used, ìbá jẹ́ Nigeria used, ìbá jẹ́ ọmọdé, ìbá jẹ́ àgbà, ìbá jẹ́ mùsùlùmí, ìbá jẹ́ Kìrìsìtẹ́nì, ìbá jẹ́ oníṣẹ̀ṣe, ẹ nawọ́ sóbìnrin kan, ẹ kàn nawọ́ sẹ́ni obìnrin, kẹ́ ẹ pariwo, kẹ́ ẹ sọ pé ogun obìnrin one, ogun obìnrin two, ogun obìnrin o kò ní borí mi. Sọ bẹ́ẹ̀. You don't get it. Mi sọ pé ogun mi ní ogun ọkùnrin. Ẹ̀yin ọkùnrin, ẹ wà kí ẹ má jẹ́ káwọn obìnrin jẹ́ àgbà mọ́ yín lẹ́nu. Ẹ pariwo, ẹ sọ pé ogun obìnrin one, ogun obìnrin two, ogun obìnrin o kò ní borí mi. Sọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ó dìjà o, ẹ má jẹ́ ó dìjà o. Everybody sáà ń jà forí ara ẹ̀. Ó dá gbogbo àwa ìwọ̀nba tá a fẹ́ sórí ibú eléyìí tó kù kọ́dún yìí ó parí. Ẹjá tàka òṣì méje méje dànù, ẹjá tàka òṣì méje dànù. Ẹ má ta sórí ẹni tó jókòó sẹ́yìn yín o, ẹ má ta sẹ́ni tó wà lẹ́yìn yín lára o, mi ò lè mú jà o. All right, ladies and gentlemen, can we have on the podium? Tuale. Olúmọ bus stop, ọ̀rẹ́ yọ̀nà ń pè mí.
Lágbègbè gbogbo Ìkòròdú. Kò ṣáà mọ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. Bàbá wa Fadilat Sheikh Olú Love. Bàbá, ẹ bá ń gbọ́ lọ́wọ́ bá tóbi fún ọ. Bí wọ́n ti ń bọ̀ láti wá fún wa ní àdúrà ṣókí. Ẹ gbọ́ lọ́wọ́ bá tóbi dáadáa. Nero's Just Dance. Òrèǹté. Òrèǹté. Fadilat Sheikh Olú Love. Bàbá dáadáa, ojú òní tì yín sà. Bàbá yẹn fi owó tuntun ṣẹ̀mí lọ́wọ́, inú mi dùn. Ẹ̀sà tí n bá ní kẹ́ ẹ dúró síbi kíní ẹ lè fẹ́ máa kọ́ bà kẹ́ ẹ má ráyè rí ya.
صلوا على النبي الكريم. صلوا على النبي المصطفى. Mo rò pé àwọn àdáwà ń bí ọ̀rẹ́ ànábì ni wa. Tó bá jọ ọ̀rẹ́ ànábì ṣe sallallahu alayhi wa sallam. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord Jesus.
Hallelujah.
Alhamdulillah.
Alhamdulillah.
والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم. Adúpẹ́ fún Ọlọ́run ọba tó ní kí ọjọ́ ìní kó bá mi láyé kó bẹ́yìn náà láyé. Ọ̀pọ̀ ọjọ́ là ń dá bẹ́ẹ̀ tí Ọlọ́run ò ní fọwọ́ sí. Ọba tó wá fọwọ́ sí léyìí fún wa, a máa dúpẹ́ wọ Ọlọ́run. Ẹ bá mi parúkú Ọlọ́run, ẹ ṣé é pọ̀.
Ọlọ́run ẹ ṣé pọ̀.
Alhamdulilayi. Mo bẹ̀rẹ̀ látòrí oní nǹkan Alhaji Ismail Olúwagbèmíníyì ọmọ Balógun. Èyí tó ń ṣe lénìí, wọn ní fi túfọ̀ ẹ lójijì. Èyí tó ń ṣe lénìí kékeré lélẹ́yìí ó jẹ́ nínú oore ńlá tọ́lọ́hún tún ṣe fún ọ láyé. Àlùbáríkà ọlá ìyá àti bàbá tá a tara wọn jáde. Ọlọ́lá ilá ilọ́lá. Ààyè yìí wọn ní gbòkú ẹ wá bí wá sí lójijì. Ẹ bá mi ṣàmì ní ọlọ́lá ilá ilọ́lá ọlá Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Mo wá fi àlùbáríkà tiẹ̀ náà tọrọ fún gbogbo wa tá a kúrò nílé pẹ̀lú bisimilayi, tá a dá àyè yìí pẹ̀lú alhamdulilayi. Gbogbo gbà tá a bá kúrò ń bí náà, Ọlọ́run já kúrò ń bí pẹ̀lú bisimilayi, já a délé pẹ̀lú alhamdulilayi.
Àmín.
Jọ̀nà la lọ bá ṣe nǹkan tí ìṣẹ̀lẹ̀ ẹbú yìí fi ṣẹlẹ̀, Ọlọ́run ní yóò tọ́ sí wa láyé láyé.
Allahumma
Ọlọ́lá ilaha illallah. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá bí irú ọmọ bíi jọ̀nà, Ọlọ́run dákun, Ọlọ́run má ṣàjọyà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa ó ní àlùbáríkà.
Allahumma Àmín.
Ọlọ́run jọ ń ṣàṣeyọrí. Àṣeyọrí tó wá ṣe yìí, Ọlọ́run dákun, Ọlọ́run má fi léyìí bú, má fi bú ẹnì kọ̀ọ̀kan àwa náà.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọlọ́lá ilaha illallah.
Àmín.
Ọlá bisimilahi rahman rahim.
Àmín.
Bisimilahi rahman rahim.
Àmín ya Allah.
Bisimilahi rahman rahim.
Àmín.
La yastawi ashabu nari wa ashabul janna.
Àmín.
Ashabul jannati humul faizun.
Àmín.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
Àmín. Àmín. Àmín.
هو الله الذي لا إله إلا هو.
آمين.
عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
آمين.
هو الله الذي لا إله إلا هو.
آمين.
الملك القدوس.
آمين.
السلام.
آمين.
المؤمن.
آمين.
المهيمن.
آمين.
العزيز.
آمين.
الجبار.
آمين.
المتكبر.
آمين.
سبحان الله ما يشركون.
آمين يا الله.
هو الله الملك الباري المصور له أسماء الحسنى.
آمين يا الله.
يسبح له ما في السماوات والأرض.
Àmín.
وهو العزيز الحكيم.
آمين.
اللهم لك كله.
آمين.
وبك كله.
آمين.
ومنك كله.
آمين.
وعليك كله.
آمين.
وأنت كله.
آمين.
وكل كل.
آمين.
برحمتك يا أرحم الراحمين.
آمين.
وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم.
صلى الله عليه وسلم. آمين.
سبحان ربنا، سبحان ربنا.
آمين.
سبحان ربكم.
آمين.
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. صلوا على النبي الكريم.
Sallallahu alayhi
Sallallahu alaihi wasallam. Bàmí ojú òní tì yín sà. Ah, mo láìkí aṣọ yín yìí, èèyàn kan gbọ́dọ̀ sọ pé ẹ má sá sí gbangba ni. Mi gbọ́dọ̀ sọ pé ọjọ́ ẹ bá fọ̀ tẹ́ ẹ bá sá tẹ́ ẹ bá rí i mọ́ ni mo ra rú ẹ̀. Thank you, thank you, God bless you. Ní báyìí, we're going to welcome The celebrant, Baaroyin Abdulrahman Ismail. Hallelujah. Ẹ bá ń gbọ́ lọ́wọ́ ọba tóbi. Ẹ lè gbọ́ lọ́wọ́ ọba tóbi ni. Ẹ gbọ́ lọ́wọ́ ọba tóbi dáadáa. Ẹ fàágùn bẹ́ẹ̀ ṣe fẹ́ kẹ́mi kirikiri ayé yín ó gùn tó. This is the Baaroyin himself, Chief Ismail Abdulrahman, aláṣẹ Jona Global Automat, small body big engine, ọ̀kadà tó ń fa rélùwé, my brother from another mother. Please, let's hear you say something, sir. Welcome address.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Before I say anything, kí n tó sọ ọ̀rọ̀, mo fẹ́ kí gbogbo wa ní ìjókòó ilé mi yìí, àwọn kan wà tó yẹ kó wà ní ìjókòó yìí, ṣùgbọ́n Ọlọ́run ṣe bó ṣe wù ú, mi ò jẹ́ kí wọ́n lè sí bí. I invite àwọn olórin Islam tí wọ́n jẹ́ Sisters Loves, tó bẹ̀rẹ̀ látòrí Alájà Rukayat Gawat tó dolóògbé nǹkan bí ìjárun àbí ìjẹfà pẹ̀lú àwọn Mistura and co. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́, Ọlọ́run mú Alájà Rukayat, ó mú wọn sọ́dọ̀ ní last week Tuesday. Mi ò jẹ́ kí wọ́n lè wá ń bíbá ilé mi. Mo fẹ́ kí gbogbo wa ká ṣe bismillah kúlúwà láwùkàn fún ìyá wa yìí, Ọlọ́run kó tẹ̀sáfẹ́fẹ́ rí, ó sì bá wa rọ àwọn ẹbí ẹ̀ ní ojú. So bàdà bisimilahi rahman rahim, qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Amen. Mo kí gbogbo ìjókòó yìí. Orúkọ tèmi ni Chief Ramani Ismail Baroyi of Ìgbè Ìṣòro bí Ìgbèyìn Ẹ̀gbáland. Èmi ni aláṣẹ iléeṣẹ́ olùdarí Jona Global Autos àti Akéde News Online and Akéde TV tá a fẹ́ lọ́ọ̀ṣì lẹ́nu. And Graphitex, Jona Graphitex Paint. Ẹ ṣé bàbá mi, kò tí mọ̀ra ni àìṣe bẹ̀rẹ̀ yẹn ni. So lẹ́nìí mo fẹ́ appreciate àwọn kan. Lákọ̀ọ́kọ́ mo appreciate everybody tó wà ń bíbá yìí. Ah, ẹ mà ṣe o, ẹ kúfẹ́ o. Ṣé torí ìjọba náà lè lóṣù pọ̀ báyìí? Alhamdulillah, mi ìjọra mi lójú o. Ẹ̀mí ìgbéraga Ọlọ́run ò ní gbé wọ̀ mí o. So lẹ́yìn yẹn mo wá appreciate àwọn kan specially. Mo máa dárúkọ àwọn tí mo lè dárúkọ because ibi báyìí àwọn èèyàn kàn wò pé Jọ̀nà ló ṣe bíbà, Jọ̀nà ló ṣe à, èmi kọ́ o. Gẹ́gẹ́ bí ṣe mọ́ ń sọ, ìlé dára mi bọ́ o. Wàláhì tí ó bá sí Ọlọ́run àtàwọn tọ́lọ́run yàn tì mí, mi ò lè dára mi bọ́. So lára ìdúpẹ́ mi àkọ́kọ́, mo kọ́kọ́ máa appreciate ìyá àti bàbá tí mo tara wọn jáde, torí gẹ́gẹ́ bí àwọn àfáà ṣe máa ń sọ, tí ọmọ bá ń ṣe nǹkan re, wọ́n ní àlùbáríkà àwọn òbí, àwọn òbí ló ti ra nǹkan yẹn lẹ̀ fún, because ìmàdúrà gbà, mi ò sì mọ ààwẹ̀ gbà torí mo ní ọ́sà, mi ò sì ní kankan tí mo lè fi, tí mo fi deserve irú nǹkan báyìí. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé àṣesílẹ̀ àwọn òbí òun ni mò ń kó èrè ẹ̀. Kọ́lọ́run lè jẹ́ kémi náà ṣe ohun tí àwọn ọmọ mi náà máa kó èrè ẹ̀ lọ́la nìyẹn. So bisimilayi kan kúrò aláwọ̀ kan fún àwọn òbí mi méjèèjì kan ti kọjá sọ́dọ̀ Ọlọ́run. Bàdà bisimilayi rahman rahim, qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Lẹ́yìn náà, mo appreciate àwọn ẹ̀gbọ́n mi, my brothers and sisters, láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Mo kí pé ẹ kú ìfọmọṣe, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé tẹ̀ ń pọ̀n mi, ọ̀já tẹ fi ń pọ̀n mi, Ọlọ́run ò ní jẹ́ ó yá. Ẹ ṣé, mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín nípa owó àti ìjọmọlúàbí tẹ́ ń ṣe fún mi. Mo dúpẹ́ torí èmi ni last born, èmi làbí gbẹ̀yìn. So Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run ò ṣe mí ní, Ọlọ́run ṣe mí ní last but not the least bí àṣà àwọn ilé ìbò. So.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Then mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó mi àti àwọn ọmọ mi. Ah, ìgbà tí mo ń ṣe project yìí, ara ń kan mí gan o. Ọjọ́ kan béèrè owó nǹkan ra, wọn sì fi bínú. So mo dúpẹ́ fún wọn fún sùúrù wọn. Then àwọn crew mi, àwọn tọ́lọ́run rọ̀ fún mi, àwọn tọ́lọ́run ní kàn believe nínú dream mi, mo dúpẹ́ fún wọn. Lálàkọ́kọ́, ọ̀rẹ́ mi pàtàkì Abdul Ahmed láti Manchester, ó wà ní Manchester, ọ̀rẹ́ mi pàtàkì, mo kì í fún àdúró tiẹ̀ nípa ìmọ̀ràn financially and with kind gesture. Mo dúpẹ́ gidi lọ́wọ́ confam. Then Dọ̀tun Abdul aka Dotman, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Dọ̀tun, Ọlọ́run á bá mi dúpẹ́ fún ẹ. Then Jamiu Ismail aka Mayor, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ Mayor fún àdúró tì mí, mo dúpẹ́. Then Abọ́lájí Genesis aka Brain Canada boy, mo dúpẹ́ lọ́wọ́ òun náà, àlàáfíà Ọlọ́run kó máa bá a. Then Babatunde Faisu Balógun, àbúrò mi pàtàkì pàtàkì, alhamdulilayi, mo dúpẹ́ fọlọ́run látara Faiz fún àdúró tiẹ̀ pẹ̀lú mi. Then mo tún dúpẹ́ lọ́wọ́ Sodiq Balógun aka Olówó Kéré, òun engineer tó gbé gbogbo bíbá yìí dúró, òun ló oversight gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bíbá yìí from the scratch débi tó dé yìí, òun lọ́lọ́run ní kí ó dúró tì mí. Then mo dúpẹ́ lọ́wọ́ client mi kan ní Denmark, Finadon lórúkọ wọn, ọmọ Ìgbò ni wọ́n, dúró tì mí gidi gan, mo dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Then my media colleagues, ó bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulkazeem Adéròmù, CEO Alóore TV, ọ̀gá mi pàtàkì pàtàkì látàyé Aláròyé àtijọ́ wà nígbà tí mo ṣe wà láláròyé 2005 to 2006, àtúnjọ lọ pàdé lálárìíyá Oòduà. Alahakbar, ẹ̀gbọ́n dúró tì mí, wọn ò gbọ́ pé ọmọ kékeré, no, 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 ẹ̀gbọ́n dúró tì mí gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi kan náà, Taofeek Ajani Afọlábí, CEO Ojútólé Media. Ah, a brother from another mother, mo dúpẹ́ lọ́wọ́ yín TFK, mo dúpẹ́, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá lọ́wọ́ yín. Then mo dúpẹ́ lọ́wọ́ Òwútú FM Òrèǹtẹ́, Yèyé Oge, mo dúpẹ́ lọ́wọ́ Òrèǹtẹ́ gbogbo gbà mí, ó ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore. Then Prophetess Àyànfẹ́ Jésù, ah, àwọn ṣe bẹ́bẹ́, àwọn náà oversight gbogbo oúnjẹ, gbogbo ẹ̀ bó ṣe ń lọ, gbogbo tent, gbogbo decoration, àwọn náà oversight ẹ̀, wọ́n support wa financially and morally. So I really appreciate you, my sister. Lẹ́yìn yẹn, mo tún dúpẹ́ lọ́wọ́ Mr Johnson, CEO Bóṣẹ́lí Media, mi tí rẹ̀ gbọ̀n. So Mr Johnson, mo dúpẹ́ lọ́wọ́ yín, ibi tí bá wà, àlàáfíà Ọlọ́run kó máa bá yín. Then mo dúpẹ́ lọ́wọ́ Alhaja Kafayat Abiola Oríṣilẹ̀ láti Radio Lagos. Oríṣilẹ̀ ṣe yóò ṣe bẹbẹ fún mi. Gbogbo advert tẹ́ ń gbọ́ lórí rédíò yẹn, Radio Lagos in particular, òun ló wà ní in charge. So mo dúpẹ́ lọ́wọ́ yín, Ajá. Then media wise, okay, mo wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Vanga Hallelujah, bàbá àgbàlagbà, ẹ bọ́ra tí gbénu rédíò. Ẹ̀yin máa ń sọ pé ẹ bọ́ra tí gbénu rédíò dùn yànmùyànmù, èmi máa ń sọ pé ẹ bọ́ra tí gbénu rédíò vibrate. Ẹ̀gbọ́n, mo ṣe gan, mo ṣe ẹ̀kọ́ àdúró tì mí, ẹ̀kọ́ àdúró tì mí. The love is super. Ẹ̀kọ́ àdúró tì mí, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé ẹ̀gbọ́n. Then finally, àwọn ọmọ onílẹ̀ ládùúgbò yìí, yàyà dà bẹ̀rẹ̀ látòrí yáyá. Ṣé kò sí yáyá ń bí ni? Yáyá, ah, kò sí yáyá ń bí. Gbogbo àwọn ọmọ onílẹ̀ ládùúgbò yìí, bẹ̀rẹ̀ látòrí yáyá Ìṣọ̀lá, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún ìfàyàbalẹ̀ tẹ́ fún wa bíbá yìí, because tẹ́ bá ti lé wa pa àyẹ̀mọ́ ti parí project. Tó bá lówó lọ́wọ́ ìgbà so tó bá lówó lọ́wọ́, táwọn ọmọ nílò bá fẹ́ fọkàn balẹ̀, wọn á frustrate ẹ̀ kúrò site fún ara ẹ̀ ló máa ní wò ó ẹgbẹ́ mi ráyè wá. So mo dúpẹ́ lọ́wọ́ yín gan fún ìfàyàbalẹ̀ tẹ́ fún àti ìfàyègbà wa níbí báyìí. Mo dúpẹ́, Ọlọ́run bá mi dúpẹ́ fún yín. Then mo wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi kan, Babájídé Yusuf aka Olú ọmọ Kotonu, bàbá àgbàlagbà, àwọn tó ti ń bọ̀ wá láti Ah, bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́. Thanks for your support, your prayer, your financial support, your prayer, your moral support. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Ẹ ṣé, bàbá mi. Then n ta fẹ́ ṣe níbà ilé mi, mo kàn fẹ́ kí n kàn brief ẹ̀ díẹ̀. Lákọ̀ọ́kọ́, a fẹ́ launch company mẹ́ta ní bíbá ilé mi because wọ́n ní èèyàn gbọ́dọ̀ fowó ròyìn kó má lè kàn. So a fẹ́ launch company mẹ́ta níbà. Àkọ́kọ́ nínú àwọn company tá a fẹ́ launch òun ni Akéde News Online and Akéde TV. Ìyẹn ní ṣe pẹ̀lú ìròyìn, gbogbo wa la mọ̀ ká gbé ìròyìn sáfẹ́fẹ́, oníròyìn ni mí. So ìyẹn ní number one. Number two, a tún ní ọ̀dà kan tá a pè ní Journal Graphitex Paint. Ṣẹ́rí Journal Graphitex yìí, àwọn olóyìnbó ń pè ní unprecedented paint. Àwọn ọ̀dà tó jẹ́ pé kò kún mọ́ rárá, òun la fi kún bíbá yìí. Ṣàwárí, the suitable thing about this ọ̀dà ni pé ẹ nídìí láti rẹ́ lé rárá. Bẹ́ẹ̀ bá ti kọ́lé yín, tẹ̀tí fi windows, ẹ máa rẹ̀ ẹ ní láti rẹ́ rárá, ẹ ní láti, you don't need to plaster, you don't need to spend millions on plastering. So wọ́n bá ṣe, wọ́n bá ti kó, wọ́n bá ti ṣe window, wọ́n ti ṣe lẹ̀kùn, ẹ ṣáà pè wá, a máa wá apply ẹ̀ fún yín, kò dẹ̀ wọ́n rárá. Instead of you spending millions on purchasing cement, buying sand, paying for mechanic, what's it called, àwọn bricklayer, wọ́n á tún, a máa tún wá gbé wá fún yín. Àwa náà la máa wá ṣe application, la máa wá apply ẹ̀. Ẹ̀ nídìí láti rẹ́lé o, mo sọ o. So Journal Graphitex Paint, a máa launch èyí òun náà. Èyí tó jẹ́ pápánbarì gbogbo ẹ̀ ní Journal Global Automat. Ìyẹn ní ibi tá a wà yìí tá a ti fẹ́ máa ṣe owó títà rírà ọkọ̀, a dẹ̀ máa ṣe car wash. Gbogbo wa náà láti rí àyè tá a ti fẹ́ máa fọ mọ́tò bíbà. Àyè ní àyè mọ́tò fífọ̀, àyè láti máa ta mọ́tò. So ẹ jọ̀ọ́, ẹ patronize wa o. Kò tí ì sówó lé àti kọ́ iléeṣẹ́ o, ó wá kówó tá a fẹ́ fi ìlànà òdìgà.
Ẹ ṣe kàn sá. Ẹ bá mi pa àtẹ́wọ́ tó nílẹ̀ bí ó wà lọ́jọ́ fún wọn. Bàbá wa Olú ọmọ Kútọ́nù, àtúnkì lẹ́ẹ̀kan sí a kí í kú oríire torí pé ẹlòmíín náà fẹ́ rìn, ẹlòmíín náà wẹ̀ tí ó pọ́n, wọ́n pọ́n ẹlòmíín, ẹsẹ̀ rẹ̀ wọlẹ̀, ẹlòmíín tó náà fẹ́ pọ́n èèyàn gan, ó yẹ ká máa pọ́n òun náà ni. Bàbá abayín dúpẹ́ ànákìrà bá dàmọ́ rífà, Ọlọ́run níjó ṣẹlẹ̀ sí ọlá ọlá àfa límì tẹ́ ẹ gbà fún. Ní báyìí, ẹ jẹ́ kí ètò ọmọ lọ bá a ti kọ̀wé ẹ̀. Àmọ́ nígbà tí aláṣẹ Jónà tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, ìyá wa Alájà Erelu Abíọ́lá Oríṣílẹ̀, àwọn náà wọlé. Ẹ dákun ìyá, ibi tẹ́ bá wà, Adéọlá Oríṣílẹ̀, níbo lẹ wà? Ẹ kàn bá a juwọ́ káwọn èèyàn mọ̀ pé ẹ̀yin dà, ẹ má lọ háìdì o, Alájà. Ní báyìí, ẹ jẹ́ ká pe Nero Dancer. Wọ́n làwọn fẹ́ fi ijó dá wa lára yá. Wọ́n làwọn fẹ́ fi ijó dá wa lára yá. Àwọn dà níbẹ̀? A ti ń gbóòórùn ọba orin, ọba ti wà lára jù torí bá a bá ti rí àwọn kan, a ti mọ̀ pé ọba ti wà ráǹdì. Bákan náà, mo kí ìyá wa Tósìn Ẹníbà, àwọn náà ti wọlé sáàrin wa. Kò ní bàjẹ́ fún yín, tí ó bá máa yàtọ̀ yóò máa dá sí ni. Nero Dance, àwọn dà? Bí wọn bá wá tètè dé, ẹ jẹ́ ká pe ẹlòmíì. Aha. Ó dà ń pé àwọn ń múra lọ́wọ́. Fún àǹfààní ẹ̀yin tí ò bá mì mí, Èjìlọ́lá Àlàbí ló kọ́ mi, ọmọ Ìkirè. Ìkirè ni mí. Ẹ̀wú nìwúrí ọmọ adẹ́lẹ̀gbẹ̀wù rẹ̀ ẹ̀wú filẹ̀ hàn mí fọ̀nà mi àmọ́tẹ́wò jẹ́ fàbújá alẹ́ Ìkirè ọmọ ẹnikẹ́ni bọ́ọ̀dì. Ìkirè tá a ti ń ta dòdò, tá a ń ṣe dòdò, tá a ń jẹ dòdò, tọ́mọ ní dòdò ń pé Ìkirè ló ní dòdò. Ìlú tá a gbé ń ta dòdò, tá a ń jẹ dòdò, ṣe dòdò, tí a gbé ń ṣe bẹ́ẹ̀, tá a ń sòdodo. Gbogbo ẹni tí bá ń sòdodo láyé, ọmọ Ìkirè ni. Bẹ́ẹ̀ bá wo gbogbo àwọn tí ń parọ́ dáadáa, wọn ò lè fámìlì má wa torí pé ẹni tí bá ti ń jẹ dòdò, dandan ni kó sòdodo. Nero Dance, ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ready? Ṣó ti yá? Ó yá.
Orin wọn ti rẹ́dí àbí? Ó ti yá, ó yá, DJ. Olórin fújì tá a máa kọ́kọ́ pè lábẹ́ bẹ́ẹ̀ kí ọmọdílé wa akọrin kéwì káwọn náà máa múra lẹ̀. Bákan náà ìyá wa Lara Piccolo káwọn náà máa múra lẹ̀. Bákan náà ìyá wa Tósìn Ẹníbà ẹ̀ á dọ́dọ̀ tiwọn náà káwọn náà kí wọ́n máa múra lẹ̀. Ó yá, ẹ̀ sọ́lẹ̀.
Kí n tó jáde orin mo ti júbà fagbà. Ìbàbà mi Àyìndé Barrister mi, mo ṣe bàbá mi Àyìnlá Kollington mi, Kébé ń Kwara bàbá Kẹ́mi yóò gùn o. Mo ṣe bàbá mi Àyìndé Wàsíù mi, kíkọ́ fíìsì kọ́lọ́ jẹ́ mi yóò gùn o. Mo ṣe bàbá mi Òṣùpá Sáyídì mi, Akórèdé bàbá Sùlíyà o, ibi tẹ́ bórin fújì lè kó máa ṣe bàjẹ́ o. Mo ti júbà fún Sátìrà Mọ́nì, ọba tó mọ̀ mí òun lọ́ba tó mọ̀ mí, ọba tó fún mi lọ́gbọ́n wípé kí n lè máa kọrin. Mo ṣe bá gbà kí n tó lè jáde orin, mo ṣe bá wọn tó ti ń kọ fújì o, tí wọ́n ti ń kọ fújì kémi tó tiẹ̀ dáyé. Mo ṣe bá fún mẹ́ńtọ́ mi Òṣùpá Akórèdé bàbá Sùlíyà o, ibi tẹ́ bórin fújì lè kó máa ṣe bàjẹ́ o. Kí n tó lè jáde síta pé mo fẹ́ kọ fújì, ó gbọ́dọ̀ jẹ́ pé mo ti ronú mi délẹ̀ ní. Mi gbọ́dọ̀ jáde tán kí n wá máa kọ̀ọ̀kan kúkọ̀ o. Tí bá ń kọ̀. Abdulrahman ẹ̀gbọ́n mi, èèyàn tèmi Alábí Sálẹ́sàn, Àrẹ̀mọ Òṣùpá. Ọlọ́run kò forí jì Rúkàyà Gawat. Aládùúkẹ́ tó ń jẹ́ Rúkàyà ọmọ Gawati, sísítà mi Alábí. Wájú ojú tójú kan kọ́nà má jẹ́ kó bá jẹ́ o. Ẹ̀yìn tó fi sílẹ̀ Sátìrà mọ́ni, òun náà làwọn ọmọ. Àwọn ọmọ tó fi sílẹ̀ kọ́nà ń jẹ́ kó dàgbà. Ọkọ tó fi sílẹ̀ kọ́nà múlẹ̀ wọn lọ́wọ́ kọ́nà Sátìrà mọ́ni ẹ bá mi ṣàmì. Ẹ pè mí, ẹ pè mí lórúkọ mi, Àlàbí Sáyẹ́ǹsà lèmi ń jẹ́. Ẹ pè mí, ẹ pè mí lórúkọ mi o, Àlàbí Sáyẹ́ǹsà lèmi ń jẹ́ o. Oní tó bá ti gbọ́ mi rí, àbò dá mi mọ̀, èmi gangan gan màrí o, tó ń kọrin. Àlàbí Sáyẹ́ǹsà ló ń pèdè o, èmi gangan ló mọ̀ yẹn o. Mo kí bákàlélúyà, bákàlélúyà bàbá mi, bàbá tèmi Àlàbí tó ń jẹ́ Sáyẹ́ǹsà. Ẹ̀bùnra tó ń gbẹ́nu rédíò, tó ń gbẹ́nu rédíò tó ń dún, ìfáǹkàlélúyà bàbá tèmi Àlàbí. Mo ti júbà fún Sátìrà Mọ́nì, ọba tó mọ̀ mí òun lọ́ba tó mọ̀ mí, ọba tó fún mi lọ́gbọ́n wípé kí n lè máa kọrin. Mo ṣe bá gbà kí n tó lè jáde orin, mo ṣe bá wọn tó ti ń kọ fújì o, tí wọ́n ti ń kọ fújì kémi tó tiẹ̀ dáyé. Mo ṣe bá fún mẹ́ńtọ́ mi Òṣùpá Akórèdé bàbá Sùlíyà, ibi tẹ́ bórin fújì lè kó máa ṣe bàjẹ́ o. Ohun tá a bá fọn sí fèrè o, ohun tá a bá fọn sí fèrè ló ń fọn sí ìta ọ̀rẹ́ wa. Gbogbo àwa tájọ́ mọ́ dáàdì mi, ọba rẹ̀ Òṣùpá sí dọ́pí Sáídì mi. Mo fẹ́ ká mọ̀ páwá ṣáà ní fèrè. Ọba orin gangan ló di wíṣù mu. Ohun tá a fọn sínú ẹ̀ làwa oní ìta yẹn lẹ fi lè rò báwa gangan ló ṣá orin. Ṣùgbọ́n kì í ṣàwa. Ta ló ń jẹ́ akú arápá níwájú akúyányán? Wọ́n ní kì í ṣàwá, kábíyèsí gangan lòòṣà, òòṣà fújì ní gbogbo àgbáyé o.
Mo ní kábíyèsí o, kábíyèsí gángan ló ṣa orin.
Ojú mi ṣe o. Orí ló mọ iṣẹ́ àṣelà ẹ̀dá láyé o. Ẹ̀dá ló mọ owó àṣelà ara mi. Orí ló mọ iṣẹ́ àṣelà ẹ̀dá láyé o. Ẹ̀dá ló mọ owó àṣelà ara mi. Orí mi máa jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ṣòwò lówó. Iṣẹ́ kékeré owó ńlá. Èyí ni mo fẹ́ o, Ọlọ́run mi. Dákun dábọ̀ jẹ́ n bá pàdé. Orí mi o, ọmọ mọ́lẹ́wà, ọmọládẹ́rìn, àìdógbó, sálẹ̀ láwàní. Ọmọ iṣẹ́ Olúwa tóbi ọmọ so. Orí mi gbè mí o, mo fẹ́ dolówó láyé, mo fẹ́ dolókìkí o, kí n gbélé ayé mi ṣe rere, kí n má ṣe nájà wẹ́rẹ́wẹ́rẹ́, kí n má ṣe nájà wàràwàrà o. Ẹ̀dá mi dákun má jẹ́ n fọ̀rọ̀ sínú kó o, orí mi gbè mí o, orí mi o, orí mi gbè mí o. Orí ló mọ iṣẹ́ àṣelà ẹ̀dá láyé o. Ẹ̀dá ló mọ owó àṣelà ara mi. Orí mi máa jẹ́ ìṣiṣẹ́ oníṣẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ìṣòwò olówó. Iṣẹ́ kékeré owó ńlá. Èyí ni mo fẹ́ o, Ọlọ́run mi. Dákun dábọ̀ jẹ́ n bá pàdé. Orí mi o, orí mi ìwọ ni, ìwọ ni, àìtètè gbé ní kókó ṣá. Orí nìkan ló tó aláàsùnbàròkun. Orí nìkan ló tó aláàsùnbàròsà. Bí babaláwo bá kú, wọ́n ní èrè ìdàpọ̀ rẹ̀ sí kòtò. Bí adọ́kùn Ṣàngó bá kú, wọ́n ní kẹ́kọ̀ọ́ Ṣàngó ẹ̀dá. Bí akápò Ògún bá kú, wọ́n ní kẹ́kọ̀ọ́ gbogbo nǹkan rẹ̀ mọ́fà. Lọ́jọ́ tẹ́nìyàn bá kú, talẹ́ni tí ẹ rí tí wọ́n gorí ẹ̀ dànù sílẹ̀ ló fi jẹ́ wípé orí nìkan ló tó aláàsùnbàròkun. Bí mo bá lówó láyé, orí mi ìwọ ni, ìwọ ni. Bí mo bá bímọ láyé, orí mi ìwọ ni, ìwọ ni. Gbogbo ire tí mo bá ní láyé, ṣé bí orí mi ìwọ ni, ìwọ ni. Àìtètè gbé ní kò fòṣà. Orí nìkan ló tó aláàsùnbàròkun. Bí kò bá sí torí o, ọmọ ilé wa. Bí kò bá sí torí o, Ṣàngó ibà tí wọ́n lẹ̀ sí kòso. Orí ló mọ iṣẹ́ àṣelà ẹ̀dá láyé o. Ẹ̀dá ló mọ owó àṣelà ara mi. Orí mi máa jẹ́ ṣiṣẹ́ oníṣẹ́. Ẹ̀dá mi máa jẹ́ ṣòwò lówó. Iṣẹ́ kékeré owó ńlá. Èyí ni mo fẹ́ o, Ọlọ́run mi. Dákun dábọ̀ jẹ́ n bá pàdé. Ọmọ bí ọmọ balógun, òkú oríire òní. Orí o, orí rẹ̀ òní burú. Ìṣẹ̀dá rẹ̀ òní gbọ̀kànlé o, ní bá wọn tọrọ jẹ. Mo lọ ní bá wọn tọrọ mú o. Gbogbo ibi tó ti ní òní tẹ́. Mo ní gbogbo àwọn aláàánú rẹ̀ pátápátá o. Mo ní ṣọ́kú mọ́ ẹ lójú. Gbogbo ibi tó bá rìn sí o, àánú Ọlọ́run yóò máa bá ọ. Àkànbí o, Alhaji Ismail Abdulrahman, mo ní mẹ́bí wọ́n ní sí òjò náà tó tá ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ire ní tiẹ̀ o, mo ní ire ní tiẹ̀ o. Àkànbí Kíni gbókẹ́ kó bàrà gbó. Ọmọ kí lọ́nà kẹrù ó bàrà ọ̀nà. Ọmọ anífowó ṣe, ọmọ òtajà fowó pamọ́. Ẹlẹ́wù ìwọ̀ yìí, bó ṣe dúdú, bó ṣe funfun. Ọmọ gúngùn lọ́sùn, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru. Tó bá dọjọ́ òrò, ẹ sọ pé káàdùn máa wá. Alhaji Ismail, báwo bá wá, òrò ló gbà náà lọ. Ọmọ onídàá máa gẹ́gẹ́, máa gé nìyàn. Ọmọ onígi mẹ́ta pẹ̀lú, ọ̀kan ṣòwò, ọ̀kan ṣe yùn, ọ̀kan tó kù alárì bàbá ṣọ níṣe nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ balógun, mo ní ẹni bá bẹ́ẹ̀ délé, ṣebí ṣùkùṣùkù ẹja lè ń fúru wọn jẹ. Ẹni tí ò bá bá yín délé o, egungun ẹja lè ń fúru wọn jẹ o. Ẹ̀pẹ́ oníkùúrọ̀ ni ọmọ aládùúrà, ọmọ aṣàdúrà gbọ́rẹ́. Alhaji Ismail Abdulrahman ọmọ Balógun, mo ní ọmọ ara rẹ o, ẹ̀jẹ̀ ara rẹ, egungun ara rẹ, ọmọ òkè onífìdí ọmọlẹ̀ o. Ilé iṣẹ́ tó wá sí lónìí o, atajere, arajere, mo ní iṣẹ́ kékeré, owó ńlá. Onírọ̀gbọ̀n alátakò, onírọ̀gbọ̀n eléni ní. Wọ́n máa rí tiẹ̀ ṣẹ́nu ayé, ìjáde rẹ, ìwọlé rẹ, kò ní ní ọ́ lára.
Bàbá wa Olúlọ, mo lẹ́ òní fojú sunkún ọmọ. Gbogbo àwọn táwa ń bí lẹ́nu máa ní fojú sunkún ọmọ. Ikú òjijì ò ní pẹ́ ẹnì kankan nínú wa. Orúkọ mi ò yí padà, Ọmọrílẹ̀ wa akọrin kéwì náà ni. A máa máa ríre bá wa ṣe o.
Ọmọ ilé wa akọrin kéwì, dúró, dúró, dúró. Sórí bẹ́ẹ̀yàn bá ṣe báyìí, kọ́kọ́ lọ, bàbá fẹ́ fún ọ ní nǹkan kan. Bàbá fẹ́ fún ọ ní nǹkan kan. Ó yá, ọmọ ilé wa akọrin kéwì, wọ́n lọ bá bàbá Olú ọmọ Kútọ́nù pé kí wọ́n wí nǹkan kan fún ọ. Jẹ́ kó ọ̀ kọ́kọ́ wí nǹkan, kémi náà wá wí tí mo fẹ́ wí. Bàbá, ẹ bá wí nǹkan kan sí lórí. Ọmọnílé wa o, ọmọnílé wa o.
Bọ̀ wá straight tẹ bá ti gún bí bá ti kú òbí òkè afá yẹn.
Ọlọ́run ló máa ń tọ́mọ yìí lò wá bí báyìí. Kódà àwọn alájà orí sílẹ̀ gan ń wò ó, alájà fọ́ fún un, alájà ẹ fọ́ fọ́mọ yìí. Ọlọ́run ló máa ń tó lò wá bí. Nígbà tí àwọn ọ̀gá wa, ọba fúnra ẹ̀, ọba bẹ́ẹ̀ bá nímú yóò ti mọ̀ pé ọba orin ti wà ládùúgbò. Akọrin kéwì, èèyàn máa ń bẹ̀rẹ̀ láti ibì kan ni, torí pé ẹni ọkùnrin tó sun rárá fọkùnrin ẹgbẹ́ ẹ̀, àkọsẹ́ ló ń ṣe. Ìdí tó yẹ kí ní kọ́ lọ bá bàbá Olú ọmọ Kútọ́nù ni pé ààyè oore lèèyàn ti máa tọrọ re. Nígbà míì ń bẹ ẹlòmíì ó jáde tán bá fi lè pariwo mọ́ báyìí, ó wọlé padà nu. Alájà akọrin kéwì, mo fọlọ́ ń búra, ìyá wa orí sílẹ̀ wọ́n fọ́ fún ẹ, wàláì tàláì wọ́n fọ́ fún ẹ. Akọrin kéwì, ò ní wálẹ̀ láéláé, ò ní wálẹ̀ láéláé. Ifá kan ní ọlọ́mọ atóríṣe òde ìbíní, ọlọ́mọ atóríṣe òde ìradà, ọlọ́mọ pàpàtí korí ẹ̀ dáadáa, ayé ọ̀parí rẹ̀ dà sí rere o. Onífábẹ́mi ògún, ifábẹ́mi ọ̀lọ́, ifá má jẹun wà náà tì nígbà kọ́, èmi ò ní wà náà tì ń tèmi o. Ọlẹ́nu ẹja kéré, ẹnu ẹja tóbi, ẹnu ẹja kì í bomi ní tìlálẹ̀ odò, ẹnu ẹja ò ní sàṣetì, ò ní sàṣetì. Olómi ló kó lomi kọjá afá, onígbín ló fà ẹsẹ̀ ló fà èrò ló fokùn ọrùn, ẹ̀sìn ló fa ẹsẹ̀ ló fa èrò ló sáré ní ògò gédégbé gédégbé láàrin ìlú. Olùlóyin bá gbọ́ lóyin bá rí kókó ogi, ní Ṣàngó bá gbọ́ ní Ṣàngó bá rí mọ̀ọ́rùn àpà. Ọlọ́wọ̀n ìyá mi òṣòro ká gbọ́ wọn lórí ìrókò ọmọ lágúrege. Olùlọ́rùnmìlà bá gbó náà múrùkẹ̀rẹ̀ lọ́tún múrùkẹ̀rẹ̀ lọ́sì. Ó sáré títí ọgbọ̀dọ̀ Olódùmarè lọ. Olódùmarè níwọ̀ Ọ̀rúnmìlà kí ló dé? Olómi ló kolomi kọjá afá o. Ó ní ìpínlẹ̀ fà ọ̀sẹ̀ ló fà èrò ló fokùn ọrùn. Ọ̀rọ̀ wọn aṣọ fọ́rùnmìlà bọ́yá padà kọ́ ọmọ lọlé ayé kọ́ ọmọ sọ pé mo múra mo mú jẹ. Mo múra làpárò ó kẹ́.
Ọ̀rọ̀ gbogbo ọ̀gbọ́dọ̀ wọ́n nítorí o ti fewé àwòsàn jẹ. Akọrin kéwì ó fewé àwòsàn jẹ lónìí, o tún wálẹ̀ mọ́ láéláé, o tún wálẹ̀ mọ́ láéláé.
Àṣìṣùà àṣìṣùà kò sọmọ náà. Yóò jọ sẹ àlùbáríkà sọmọ náà àlùbáríkà gbogbo dùn. Ẹ Tinubu l'Àbújá. Àlùbáríkà ní gbójú. Tinubu kò di Àbújá mú. Kí Sanwó-Olú dúró ní Aláùsá. Kí Akíolú kó dúró ní Kòròdú. Ó dúró Kòròdú. Ó fà àlùbáríkà rẹ̀.
Àmúdá ṣukúrọ̀ súnmọ́ ṣukúrọ̀. Afuwa súnmọ́ afuwa. Gbogbo àwọn àlewù lamáwù tó wà ní ìkàlẹ̀ mọ́ kọ́kọ́ kí ẹ̀yin bàbá bàbá tẹ́ wà ní ìkàlẹ̀ lákọ́kọ́ kan kí o. Ìfà kálẹ́lúyà o ìbàrẹ̀. Èjì lọ́lá làbí ọmọ Ìkírè wọ́n bẹ níbi o. Ṣùgbọ́n kí n tó máa kọrin ẹ jọ̀ọ́ láàrin ìṣẹ́jú ráńpẹ́. Ẹ jẹ́ kájọ tọrọ ìkẹ́, kájọ tọrọ ìkẹ́ fún alájà Rúkọ̀yàtù Ọlábísí Àdùkẹ́ Ọlábísí. Alájà Rúkọ̀yàtù, mo rántí ọjọ́ sí tí mo ń ṣe lọ́ńṣìn. Àdùkẹ́ wá síbẹ̀ ó ní yẹyẹ ó fún mi lówó. Tí ikú bá ń gbowó ni ó ń bẹ lọ́wọ́ ẹ̀. Táyé ikú bá gbà sọ tó bá gba jewelries, ó ń bẹ lọ́wọ́ Rúkọ̀yàtù Ọlábísí. Ẹ̀yin ò ní sọ̀rọ̀ kú sọ. Gbogbo yín ẹ bẹ̀rù Ọlọ́run ọba torí kò sẹ́ni tí ò ní kú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ sọkúsọ lórí social media, àbọ̀ ń bọ̀ lọ̀rọ̀ yín jẹ́. Ọláìtá ò ní yèyè mo ti tún gbérédé. Èmi lọmọ elédè tó méde pé kó tún ṣe dédé. Dédé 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 lédè lẹ́gbẹ̀ẹ́ elédè. Mo tún ti dé o, k'Ẹlẹ́dùmarè èdè sẹ́mi ládé. Ọlọ́run wáyọ̀ wá, wá gbà wá, wá là wá nínú aburú ayé. Ìjìjà níwájú, bẹ́ẹ̀ ló ń jà lẹ́yìn. Àrà ń sán lọ́tún, bẹ́ẹ̀ ló ń sán lósì. Ẹni bá jáde tó padà wọlé kó dúpẹ́. Orin ọpẹ́ ni wọ́n máa kọ nínú ilé àwa. Ìlú ọpẹ́ ni wọ́n máa lù nínú ilé àwa. Ijó ọpẹ́ la ó máa jó lọ́la fi sẹ́ńtà. Orin ọpẹ́ ni wọ́n máa kọ nínú ilé àwa. Ìlú ọpẹ́ ni wọ́n máa lù nínú ilé àwa. Ijó ọpẹ́ la ó máa jó lọ́la fi sẹ́ńtà. Orin ọpẹ́. Attention. Orin ọpẹ́ ni wọ́n máa kọ nínú ilé àwa. Ìlú ọpẹ́ ni wọ́n máa lù nínú ilé àwa. Ijó ọpẹ́ la ó máa jó lọ́la fi sẹ́ńtà. Orin ọpẹ́ ni wọ́n máa kọ nínú ilé àwa. Ìlú ọpẹ́ ni wọ́n máa lù nínú ilé àwa. Ijó ọpẹ́ la ó máa jó lọ́la fi sẹ́ńtà. Àbúrú oníṣẹ̀lẹ̀ sínú ilé àwa. Àbúrú oníṣẹ̀lẹ̀ sínú ilé àwa. Ìbànújẹ́ oníṣẹ̀lẹ̀ sínú ilé àwa. Ijó ọpẹ́ la ó máa jó lọ́la
Bàbá wa Olúwa, mo kíkàlẹ̀ bàbá. Olú ọmọ ọdún tọ̀nà.
Àríwẹ̀ kọ́kọ́ níkàlẹ̀ sí ilé àwa. Ìwọ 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 Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sọ́dẹ̀dẹ̀ àwa. Orin ọpẹ́ lálẹ́ máa gbọ́ kalẹ̀ máa tún mú jò. Orin ọpẹ́ ni ó máa tún nínú ilé àwa. Ìlú ọpẹ́ ni ó máa lù nínú ilé àwa. Ìlú ọpẹ́ ló máa jó lórí sọ́kà. Àníká má ṣe mọ̀ bànújẹ́. Àkúbá àdàbà ó má ṣe yàtọ̀ nínú ilé àwa. Ilé ijó, ilé wó, ilé mi, omi alẹ́. Màmá ní forí sọlẹ̀ sábòlẹ̀ àwa. Orin ọpẹ́ làwọn máa gbọ́ àlàbí sẹ́ńtà. Orin ọpẹ́ ni wọ́n máa kọ́ nínú ilé àwa. Ìlú ọpẹ́ ni wọ́n máa lù nínú ilé àwa. Ìlú ọpẹ́ làwọn máa gbọ́ àlàbí sẹ́ńtà. Àbúrò oníṣẹ́lẹ̀, ìbànújẹ́ oníṣẹ́lẹ̀, sínú ilé àwa lọ́lá Muhammadu, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Àbúrò oníṣẹ́lẹ̀, Ìbànújẹ́ oníṣẹ́lẹ̀, sínú ilé àwa lọ́lá Muhammadu, ìdùnnú ni yóò ṣẹlẹ̀.
Alájú àdúrà.
Bàbá sí lọ mẹ́ta lálọ́gùn, bàbá máa sílé aláàbàrà, ìgbàlódé onígbẹ̀yìn. Nínú ilé àwa lọ́lá Muhammad, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Àbúrò kì í ṣẹlẹ̀, ìbànújẹ́ kì í ṣẹlẹ̀. Sínú ilé àwa lọ́lá Muhammad, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Àbọ̀nilé wa máa sọ láyọ̀, àwọn àgbà àtọwọ́ àlàbòsùn. Ẹni ló ti bí kò ní ìyàn kú. Nínú ilé àwa lọ́lá Muhammad, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Àbúrò ní ṣẹlẹ̀, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀. Sínú ilé àwa lọ́lá Muhammad, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Ọmọdé ilé wa dàgbà, a sì tún lálùbárí kan. Àwọn àgbà àgbọ̀ máa bẹ̀rẹ̀ ìjọba. Nínú ilé àwa lọ́lá Muhammad, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Àbúrò kì í ṣẹlẹ̀, ìbànújẹ́ kì í ṣẹlẹ̀. Sínú ilé àwa lọ́lá Muhammad, ìdùnnú ni yóò ṣẹlẹ̀. Ó yá kí la fẹ́ máa gbọ́, a fẹ́ máa gbọ́ orin ayọ̀. Olúwa nínú ilé wa, ẹ ká máa gbọ́ orin ayọ̀. Lórí ọmọ wa, ẹ ká máa gbọ́ orin ayọ̀. Lórí aya wa, ẹ ká máa gbọ́ orin ayọ̀. Lórí iṣẹ́ wa, ẹ ká máa gbọ́ orin ayọ̀. Ojúmọ́ sí mọ́, ẹ ká gbà lẹ́tà ayọ̀. Àjẹsọ ìburúkú, àjẹ wáyà láyé, àjẹ sì wá wáyé. Àní níbi sẹ́mi, jẹ́ kí n máa lọ́wọ́, jẹ́ kí n máa lọ́wọ́ náà, jẹ́ kí n máa lọ́wọ́. Má jẹ́ fa ìsàn ló bá. Lọ́lá Muhammadu, lọ́lá Muhammadu, lọ́lá Muhammadu, lọ́lá Muhammadu.
Ẹ bá mi pàtẹ́wọ́ tó rinlẹ̀ bí àwọn àròjò fún àyànfẹ́. Wọ́n gbìyànjú ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ àkọsẹ́ ló sí. Àyànfẹ́ wà lọ bá bàbá wa Olúlọ́f kí bàbá ó wí nǹkan kan sí orí yín. Kẹ́ẹ̀dẹ̀ lọ bá bàbá wa Olú ọmọ Kútọ́nù káwọn náà wí nǹkan kan fún yín. Ọlọ́wọ́n wọlá gbogbo àwọn tí àwọn náà ti ṣiṣẹ́ orí Ìsìláàmù yìí tí wọ́n ti là, ẹ̀yin náà là ń bẹ̀, ẹ̀yin náà là ń bẹ̀, ẹ̀yin náà là. Ẹ̀ jánà, ẹ̀ ní jánà mọ́kọ̀ lẹ́nu, ẹ̀ là, ẹ̀ ní lálẹ̀ ẹ̀lẹ̀, ẹ̀ lálẹ̀, ẹ̀ ní lálẹ̀. Irú àwọn bàbá tí èèyàn lè bá dòwò pọ̀ rèé téèyàn ní sọ́ọ̀tì. Bàbá wo ló ọmọ Kútọ́nù?
Irú ẹ̀yin làwa ń sọ. Bẹ́ẹ̀ nìkan bá ńgbà mò ń wo Facebook, ẹnìkan ní à olórin kan tó ṣẹ̀ṣẹ̀ kú, iná ní ọwọ́ kíní kan kíní kan ọ̀dọ̀ àbáwọn àsọ̀lọ́ ń tiẹ̀ tí ló rẹ̀, àsọ̀lọ́ ń lólù kejì, àsọ̀lọ́ ń ti lágbẹnusọ tó jẹ́ pé báwo ń bá fẹ́ ṣe nǹkan kan yọ ọkàn rẹ̀ nìkan pé ìwọ lọ́dẹ ọba ń sọ pé lágbájá ọ̀wọ́ náà o, orí ẹlòmíì ò pé rárá, kóde ẹlòmíì kéwú kò yé ńgbọ́ Ọlọ́run sọ̀rọ̀. Bàbá olú ọmọ Kútọ́nù, àṣé ńgbà tí wọ́n bá ń ka súrátù súrà kan bẹ tí wọ́n bá sọ pé ẹ tí ọba ti tásìkò oorun kí á lọ kírun, tá a bá padà dé ká wá ṣẹ̀ṣẹ̀ padà síbi ọjà, àṣírọ́ náà pa fún wa. Ẹ gbọ́ bàbá, nígbà tí wọ́n wá súnmọ́ sàlẹ̀ mọ́ arúgbó à, wọ́n ní ká máa wá orí àjẹǹjẹ tán, ká fọ́n ká sórílẹ̀, ká lọ máa wá orí àjẹǹjẹ tán, ká tó wá máa dárúkọ Ọlọ́run lọ́nà tó pọ̀. Ṣébi tí èèyàn bá ti tajà ní ọmọ dárúkọ Ọlọ́run, orí rẹ̀ ò pé. Ọ̀rọ̀ sáwí àná ń sọ fọ́jọ́ Friday. Àbí bàbá tí èyí ṣe pé mo sọ̀tọ̀ kú sọ ọ̀rọ̀ sáwí náà sọ fún ẹni ọ̀rọ̀ sáwí jọ jímọ̀ ni. Ṣébi èèyàn bá ti ń tajà ní ó tún ti máa dárúkọ Ọlọ́run tó pọ̀? Ó kéwú jàre. Bẹ́ẹ̀ èèyàn bá sì ní ẹnìkan wọná, bàbá ń gbọ́ Ọlọ́run ní kí Àdírù àti Musa, ìlú tí Musa wọ̀ tádìrú wọ̀, wọ́n ní ọ̀yà mọ ilé yìí. Ọ̀gùn sáwá ní ọ̀gá ẹ má mọ fáwọn ọmọ kánsàsì láàrin wa náà, ìlú tá a wọ̀ tí wọn ò fa lóúnjẹ, wọn ò fa lómi, wọn ò tún jẹ́ àsùn, wọn lé akóòlù ẹ tó wá ní àmọ́ ọmọ lẹ́gbọ̀ọ́ la di bíríkìlà. Ó ní à kò yí ọ nígbà Ọlọ́run pé wa Ọlọ́run ní wà kánà àbúrò mọ́ sọ́ọ̀lì, orí rẹ̀ ò pé. Iṣẹ́ kí làwọn bàbá wọn ṣe? Gbogbo àwọn àfa àtàkàn tún fún wa ní pé wà kánà àbúrò mọ́ sọ́ọ̀lì, iṣẹ́ wo náà ṣe? Ọwọ́ alẹ́ nìkan wọ náà, orí ẹ̀ ò pé. Ní báyìí ẹlòmíín kéwkò tiẹ̀ kétumọ̀ bàbá inú tẹ ṣé bẹ́ẹ̀ náà ni wọn kò ní yàrá. Ní báyìí ẹ jẹ́ kí n pe ìyá wa Lara Piccolo, ìyá wa Lara Piccolo níbi tí wọ́n bá wà, ó ti kàn wọ́n. Ìyá wa Lara Piccolo, ìyá wa Lara Piccolo, bí ìyá wa bá múra lẹ̀, ẹ jẹ́ ká pe Rizzy Boy Kazeem, kí Rizzy Boy Kazeem máa bọ̀ báyìí, kí ìyá wa Lara Piccolo kí wọ́n múra lẹ̀. Rizzy Boy Kazeem, ìrẹ́dà ìrẹ́dà, Rizzy Boy Kazeem sọtí lọ́lé ni. Rizzy Boy Kazeem, ìwọ rè ọba má ti lọ bí ó jìnnà, ìwọ rè fẹ́ kọrin báyìí. Kí ìyá wa Lara Piccolo kí wọ́n máa múra lẹ̀. Lẹ́yìn rẹ̀ ìyá wa Tósìn Ẹníbà, kí àwọn náà kí wọ́n máa múra lẹ̀. Bí ìyá wa Lara Piccolo bá ti kọrin, káwọn fèlè àwọn ìwé ìròyìn wa, káwọn fèlè àwọn ìwé ìròyìn wa, ká tún ṣí àwọn nǹkan kan tá a wá ṣe bí báyìí, kì í ṣe kákan jẹun kákan lọ. Àwọn kan wà bá a bá ti wọlé, á rí àwọn elétò ìlera. Ìwọ náà yẹ̀fúnpá rẹ wò kó o tó wọlé o, yẹ̀fúnpá rẹ wò. Ayé ti da, ayé ti di kíní o. Yẹ̀fúnpá rẹ wò, wọ́n bá ti wọlé, ó rìn alábọ̀lọ́wọ́ ọ̀tún, yẹ̀fúnpá. Wọ́n bá ti ń jáde, abalọ́wọ́ òsì náà wà, yẹ̀fúnpá rẹ wò. Ó ṣe kókó, iye ṣúgà lẹ́fù rẹ wò. Ìyá kan nù, wọ́n bá ní wá yẹ̀fúnpá wò, wọ́n yẹ̀fúnpá wò náà bá ní ìyá ó ti tó gbà ó tẹ̀ ti síkì, ìyá lòun ò síkì, ẹ sì ń jẹun, lòun sì ń jẹun. Orí òfò yóò lórí òfò màmá ẹ ní lọlé o, akàmọ́ yà so ni. Ẹ̀yà nọ́mbà ọmọ yín tẹ́ ẹ mọ̀ dà, ó ní ẹ bá ń pe, ẹ bá ń pe, ẹ bá ń pe súnmúra. Wọ́n bá pè yún ẹ ló àti mọ́ màmá lẹ̀ bí wọ́n ti wá ṣe free check up àti mọ́ lẹ̀ o. Wọ́n ní ìyá ẹ pé kò gbọ́dọ̀ kọsẹ̀ bó ṣe ń lọlé. Ọlọ́run o, gbogbo wa la láìsàn. Ọlọ́run, àìsàn ara wa, Ọlọ́run má fi hàn wá o, Ọlọ́run má fi hàn wá o, má fi hàn wá o. Ọ̀yá. Ọ̀dà Rizzy Boy Kazeem àbí ọ̀yá nìṣó ńlẹ̀ níṣẹ́jú 3 péré kíyà wa Lara Piccolo kí wọ́n máa múra lẹ̀.
Yeah, Reason Boy, ògo Ọlọ́run. Yeyeyeye, Ọlọ́run. Ọlọ́run kò sí ẹ̀kan kó tí gbọ́ mi rí, but I know say one day is coming. Ọlọ́run. Yeyeye, ah. Wọ́n ní one day you go better. Ọmọ tẹ bá kó màá jẹ bọ́ta yé ẹni mú gàrí ṣe lè jẹun tó dáa. Bàbá lókè ìjẹ́kọ̀ ọmọ ológo jẹun tó dáa òye nígbà tí kò sówó. Níṣẹ́ ló máa ń dàbí òjò. Ṣe ìmọ̀ ọkọ̀ máa sálábàárò kọ̀ọ̀kan yé.
Ta ni mo fẹ́ bá àwùjọ ṣe á? Bàbá gbàdúrà mi gòkè lọ yèyé, má jẹ́ kójú tì mí ṣòǹgbọ́ o. Bàbá bless my way, so many things I don see, ta ni màá sọ fún? Mama mi say e go better o ye, bàbá mi say e go better o, e go better, e go better o, ọjọ́ wo ló máa dà? Iye yeyeyeye, mo kiri kókó, mo ti tàbí ọ̀tá. Onanana, I go see for corner, I go there for my life. Ọjọ́ wo ló máa dá iná easy? Tí bọ́dọ̀ wí tó bá máa dá lé iná sí calculate, ló sí calculate, orí mi kàmíkún ẹni tó máa là. Iye yeyeyeye, olówó àríṣì ìṣìgò bẹ́ẹ̀ta òye. Ọmọdé pákó máa jẹ bọ́ta òye. Kó ní mi gbé mi débi rẹ̀ kẹsẹ̀ mi sì mí débẹ̀. Mo dẹ̀ mọ̀ pé mo dẹ̀ ṣe máa lówó bíi ti Dangote. Bàbá lókè ṣe bí wọ́n lọ ní kí n máa jẹ lọ́wọ́ yìí mi. Mádẹ́kọ̀jú tì mí lójú tatọ́rọ̀ mi sí mi sẹ́yẹ. Òkè náà wọ́n ní ìṣìgò bẹ́tà. Bàbá lókè jọ mádẹ́kọ̀jú tì mí sẹ́yẹ. So many things I don see lójú títì. Tani máa sọ fún, tani máa tún wá ké pè? Bàbá lókè jọ dákun gbàdúrà tèmi náà. Àdọ́gba small ojú mi dẹ̀ tún wá rí tó. Tani máa sọ fún? Bàbá lókè bless my way. So many things I don see lójú títì. Kọ̀má sẹ́ni kan, bàbá bless my way na. Ojú mi dẹ̀ tiri tó. Bẹ́ẹ̀ mo fẹ́ sọ sẹ́. I go pray, I go pray to my God one day. Mo máa sọ kiri lójú títì jẹ́ ti gbọ́ sẹ́. Wọ́n ní kí ti bọ̀ wọn á mọ̀ yẹn kí ló ń kọ́ lọ. Àdọ́gba small ojú mi dẹ̀ tún wá rí tó. Bó ti lọ sí sídò kò máa sí rí ẹ́pà. Bàbá lókè tí ọ̀ má dẹ́kọ̀jú tèmi náà. Ọba mi dágun dágun forúkọ rẹ̀ mi náà. Olówó àrísí gbọ̀bọ̀ ìgò bẹ́tà ṣó ń bọ̀. Mo máa jókòó sórí ta wọ́n máa pè mí lọ́mọ ta nítorí mo ti yàbàtà lọ́wọ́ yìí. Ẹgbẹ́ olùkú olùkú kápátá dàgbàkú, Ọlọ́run nìkan ló máa kù. Tó bá ti ní máa gbólóṣó máa gbèrè bọ̀ dálókù yé, tó bá ti ní bọ̀ dálókù máa gbèrè wọn tí jẹ́ kù òkè kọ́mi reason pọ̀pọ̀ yé. Nígbà tí mo rápà tí mo kọrin, wọ́n ní reason ìgò bẹ́tà, wọ́n ní reason máa pa mí ṣókà, wọ́n ní reason máa fọ̀gọ́ ìgbẹ́ka. Mi lè rápà, mo lè fún wọn sórí. Wọ́n ní reason bọ̀bọ̀, wọ́n ní ìgbẹ́kàlẹ̀ lẹ́yìn ọmọlógo má sá fún wọn, fún wọn sórí ìjẹ́kámújò. Olówó reason ìgò bẹ́tà, ọmọ tẹ́ bá kọ́ sí lè jẹ bọ́tà ṣókà ẹni mo gàrí sí máa jẹun tó dáa. Bàbá lókè bless my way, kò máa sẹ́lẹ̀ bọ́rò yé. Ta ni mo bá bá rojọ́? Ah, bàbá bless my.
Ẹ jẹ́ ká pe bàbá wa Sheikh Alabi Fadilat, Sheikh Alabi Àríyọ̀, bàbá àlùbáríkà. Bàbá, wọ́n ní kẹ́ẹ̀kan sọ ọ̀rọ̀ bí ọ̀rọ̀ méjì sí mẹ́ta. Bàbá wa, bàbá àlùbáríkà.
Bàbá olóríire, ọ̀já tí ń pọn ọmọ lọ́mọ tó ti ń pọn tiẹ̀. Bàbá mi ẹ̀, a máa ní bàbá 50-50.
Bàbá àlùbáríkà.
Ṣùgbọ́n èmi ti wá sọ bàbá di bàbá mílíọ̀n mílíọ̀n.
Wọ́n tún wá jọ àfáà.
Bàbá mi Àlàbí Àríyọ̀, bàbá alálùbáríkà.
Wọ́n tún wá jọ àfáà mi ó múra báyìí yóò dàbí.
Bàbá àwọn ọmọ olóríire nìyẹn.
Bàbá tí ọba tún máa yàtọ̀ yóò máa dá sí ni. Ọlá ìná Muhammad lọ́dọ̀ Ọlọ́run ọba. Ìyá wa Erelu orí Dọ́là.
Akéde ṣẹwà.
Alájà wàhálà ìmọ̀ fọ́ fún yín gan o.
Erelu tiwa nìyẹn. Erelu akéde ṣẹwà gbogbo rédíò Lagos.
Bàbá, wọn ní kẹ́ẹ̀kan sọ nǹkan kan.
Ráyè tó yẹ. Ẹ bá ń pè é pé mi ráyè tó yìí. Alhamdulilayi.
Alhamdulilayi.
Alihamdulilayi.
Alhamdulilayi.
Ọlọ́run àmọ̀ dúpẹ́.
Alhamdulilayi.
Dákun bá mi pé ojú tó lé ọ̀yá bá ń kó lórí ẹbí. Ojú tó lé wọn náà máa bọ̀.
Olóríire.
Alájàdá.
Alhamdulilayi.
Alihamdulilayi.
Alhamdulilayi.
Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run.
Alhamdulilayi.
Adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run.
Alhamdulilayi.
Níbẹ̀rẹ̀ baálẹ̀ ni mo máa ń pè, àbí bẹ́ẹ̀ kọ́, látọjọ́ tó pẹ́. Tó baálẹ̀ ìjọ náà rèé o, àbí?
Alhamdulilayi.
Bí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí, Ọlọ́run ó ṣe lè láàyè fún yín.
Alama amin.
Tó bá dọjọ́ iwájú, ẹ sọ fọlọ́run pé alhamdulillah.
Alama
Ọlọ́run dákun jẹ́ ó rí bẹ́ẹ̀.
Amin.
Lẹ́yìn eléyìí, Èyí tó tún ju eléyìí lọ ti dáadáa lọ́lọ́run ṣe fún yín àti gbogbo àwọn ọ̀rẹ́ yín àtòjú tó lé àti gbogbo àwọn èèyàn lápapọ̀. Alájà orí sílẹ̀ Erelu Afẹ̀jẹsẹ̀wà ìmùlẹ̀ àlùbáríkà tó Ọlọ́run adúpẹ́ lọ́wọ́ rẹ̀ Ọlọ́run.
Àfẹ̀dẹ̀ṣẹ́wà.
Ẹ tẹ́wọ́ yín. Ìyá tí a rísíkù àràgàdá mi kò lè mọ̀ ká ní. Ọlọ́run o, ọbalẹ́gbẹ́ tó fáwọn ọmọ òrukàn rè nígbà tí ò sí nǹkan kan mọ́. Oníyá tí a rísíkù àràgàdá mi kò lè mọ̀ ká ní. Ẹ máa rí àánú gbà, ẹ máa rí àánú lò, ẹ máa rí àánú sáyé yín. Ẹ ní òrí o, àti láàárọ̀ àti lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́, gbogbo tẹ́ fi lo ayé yín kò ní sí Gbogbo tẹ́ fi lo ayé yín kò ní sí bànújẹ́ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ bá wa ṣàmì.
Ẹ lo ayé yín pẹ̀lú ayọ̀, ẹ lò pẹ̀lú ìdùnnú. Tí ó bá jẹ́ pé ìhà tẹ́ kọ sí mi ìráyè láti pé kí n ṣe máa lò ṣẹ́jú 10 ń bì kan mọ́, ṣùgbọ́n rú yín ẹ gbọ́dọ̀ èmi kí n má sì wá. Ọlọ́run dákun ṣàánú yín sí, Ọlọ́run ṣàánú yín sí, ẹ rí àánú gbà, ẹ ojú tó lé, ẹ rí àánú gbà, ẹ rí àánú gbà, ẹ rí àánú gbà. Alájà òdi sílẹ̀, ẹ ní lọlẹ̀, ẹ ní lọlẹ̀. Ọ̀yà ẹ tẹ́wọ́. Bismillahir Rahmanir Rahim. Ẹ Ọlọ́run adésọwọ́ rẹ Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ti sọ lẹ́ẹ̀kan, gbogbo àwọn tí bànújẹ́ ń kàn báyìí, Ọlọ́run dákun dùn wọ́n nínú. Ẹni tí ń rí ìdùnnú, Ọlọ́run má jẹ́ ó rí bànújẹ́. Gbogbo wa ìdùnnú la máa rí, àní rí bànújẹ́ mọ́. Táàbà máa gbúrò fúnra ara wa, ìdùnnú la máa gbúrò. Ìwọ Ọlọ́run ò bó ṣe lè wù kí Nàìjíríà ò le tó, kò ní lè má wà ń bẹ̀. Iléeṣẹ́ yìí ó di ńlá, yóò di ńlá, yóò pọ̀ sí i. Wọ́n mọ̀ ọ́ndẹ̀ l'Amẹ́ríkà, wọ́n mọ̀ nídìí ẹ̀ ní gbogbo ìlú ayé. Bẹ́ẹ̀ mọ̀ sọ fọlọ́ yóò sì rí bẹ́ẹ̀. Yá jalujalu jalujaluka haunaka ileka wa iyaka nọ̀stọ̀ yìí kiri bẹ́ẹ̀ ẹ dákun.
Ẹ ṣeun bàbá wa, bàbá alálùbáríkà.
Ẹ bá mi ṣe àmín, ẹ bá wa ṣe àmín.
Àmín.
Irú àwọn bàbá tí èèyàn máa sún mọ́ rèé. Tó o bá lọ kéwú, tó o jẹ́ kórìírí ó pé, tẹnìkan wá sọ fún ọ pé ọmọ lọ bì kankan. Dákun bàbá, bàbá wo ló ọmọ Kútọ́nù? Bàbá ẹ dákun, ẹ gbọ́, tí èèyàn bá lálàá tí màálùú bá kànyàn lójú oorun, ibo lè pásítámọ̀ lè yóò lò ní àbá spirit orí ẹ̀ ò pé jẹ́ máa tàn ọ́. Bàbá Ọlọ́run o, tí ọba yàtọ̀, Ọlọ́run jẹ́ ọmọ dá sí fún yín.
Bàbá àlùbáríkà, bàbá nígbẹ́dú, bàbá makiyan akábọ̀ àkó àjọkò àkó ajá mẹ́ta o. Bàbá sí àjọ wa o, àyàn ti ajútẹ́lẹ̀ nìyẹn, àyàn ti yàyẹ àgẹ́ àbí wọ́n ti àdókòlù màmá. Bàbá àṣẹ o, àdúgbò o, àkó àdìdẹ o, àmọ́ àrí bàtàṣẹ o, àníṣe àrí bàbá lukú o. Bàbá ànírí àdàmú tí àdàmú máa fi tán lé o. Àpẹ̀lẹ́ màkí aláṣẹ alẹ́sẹ̀ yìí. Alhaji Abdulrahman Doka àbí what I call my name? Yes, something. Yes. Ani tó máa kọ́ arin fún wa ní ẹni Alhaji Saheed Àsùpá. Wẹ̀lẹ́ àlọ́ máa kọrin, a máa dá àlùbọ́lẹ̀ níbí. Wẹ̀lẹ́ ní àní wẹ̀lẹ́ pápá yẹn a máa pa ma. Alhaji Saheed Àsùpá, bàbá mi Atombo, bàbá Alágo, bàbá Àlùbáríkà, bàbá Nígbẹ́dú, bàbá Amari Bàtẹ̀ṣe o, bàbá Àníṣe Àrí bàbá Lukú, bàbá tàbá mọ́ bàbá Nígbẹ́dú Àtẹ̀mbàyà. Bàbá Nígbẹ́dú yẹ bàbá lásẹ̀mí lọ́wọ́ màá kí bàbá Nígbẹ́dú, bàbá àṣẹ o, thank you very much. Bàbá Amari Bàtẹ̀ṣe yẹ kórè di mọ́ kí ẹ o, thank you. Mọ́ kí gbogbo àwọn ènìyàn. Maki Alhaji Saheed Babatunde Alu ọmọ Akútọ́nu wẹ̀lẹ́, bàbá dáadáa ni bàbá kà mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bàbá kà mọ̀ arúgbó àyàn tá máa jẹ́ maka ìjókòó. Bàbá wọn sọ pé ah, bọ́dọ̀dà mi àjókòó báyìí, àjókòó báyìí. Bàbá ọmọ àríwẹ̀ tẹ̀sẹ̀ àníṣe arú bàbá arúgbó. Maki àǹtí mi náà àrí sálẹ̀
Adé Alá Arísẹ́lẹ̀ tabata ń rí gbogbo Radio Lagos. Àwọn nìyẹn. Yes, tá à ń sọ níbí lẹ́nu à ń ṣe celebrate àbí my brother. Aha, iléeṣẹ́ yàfẹ́ máa ta mọ́tò. Yes, nínú mọ́tò. Wẹ̀lẹ́ níbí wẹ̀lẹ́ a máa ta fílẹ̀nì níbí báyìí tọ́ba yá. Inshallah, sàmàtà pẹ̀ ní fílẹ̀nì. Alikawuta náà a máa ta láìpẹ́ láì jìnnà. Àárín támú àánú mi dùn bí báyìí wẹ̀lẹ́ lẹ́nu. Gbàtí ma wà àbí báyìí, màá rí àkàkà, màá rí mọ́sálásí àlọ́. Ah, wẹ̀lẹ́, I'm very very surprised. Tá máa rí mọ́sálásí níbi tá tẹ́ ń tajà. Because alomi, a sọ pé sàbí àjà láfẹ́ máa tà, a ṣe àríṣiríṣi nǹkan wẹ̀lẹ́. Àwọn ààrẹ la máa fi pa o. Àní rí Àdàmú Alhaji Abdulrahman Jaka wẹ̀lẹ́ alárúkọ mi. Yes, níbi wẹ̀lẹ́ ìlẹ́lẹ̀ máa ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe pé Alhaji Saidi Asọ̀pá látọ̀wà ní ààrẹ tabatàlẹ́ àwọn fọ́ìsì rẹ̀ àti mọ̀ wípé ààrẹ tẹ̀bẹ̀rẹ̀ ni. Yes, brother mi, mi àrí ajá Musa lóko ajá tó lo over to you àtẹ̀dàmọ̀.
Bàbá wa Málà Audu tí ọba tún máa yàtọ̀ yọ máa dá sí ni ọlá àwọn tí tẹ́ ẹ gbà fún. Ah, ara wọn dẹ̀ balẹ̀ ẹlòmíì ó dẹ̀.
Bàbá àlùbáríkà, bàbá nígbẹ́dú, bàbá makiyan akábọ̀ akó àjọkọ akó ajá mẹ́ta o. Bàbá sí ajá wa o, àyàn àti ajútẹ́lẹ̀ nìyẹn, àyàn àti yàyẹ àgẹ́ àbí wọ́n ti àdókòlù màmá. Bàbá àṣẹ o, àdúgbò o, akó àdìdẹ o, àmàlí bàtàṣẹ o, àníṣe àrí bàbá lukú o. Bàbá ànírí àdàmú tí àdàmú máa fi tán lé o. Àpẹlẹ màkí aláṣẹ alẹ́sẹ̀ yìí. Alhaji Abdulrahman Joka àbí what I call my name? Yes, something. Yes. Ẹni tó máa kọ́ arin fún wa ní ẹni Alhaji Saheed Àsùpá. Wẹ̀lẹ́ àlọ́ máa kọrin, a máa dá àlùbọ́lẹ̀ níbí. Wẹ̀lẹ́ ní àní wẹ̀lẹ́ pápá yẹn a máa pamọ́. Alhaji Saheed Àsùpá bàbá mi Atombo. Bàbá Alágo, bàbá Àlùbáríkà, bàbá Nígbẹ́dú, bàbá Amari Bàtẹ̀ṣe o, bàbá Àníṣe Àrí bàbá Lukú, ah bàbá tàbá mọ́ bàbá Nígbẹ́dú Àtẹ̀máyà. Bàbá Nígbẹ́dú, yẹ bàbá lásẹ̀mí lọ́wọ́, màá kí bàbá Nígbẹ́dú, bàbá àṣẹ o, thank you very much. Bàbá Amari Bàtẹ̀ṣe, yẹ bóyá di mo kí ẹ o, thank you. Mo kí gbogbo àwọn ènìyàn. Mo kí Alhaji Saheed Babatunde Alu ọmọ Akútọ́nu wẹ̀lẹ́ bàbá dáadáa ni bàbá kà mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, bàbá kà mọ̀ arúgbó àyàn tá máa jẹ́ maka jókòó. Bàbá wọn sọ pé ah bọ́dọ̀dà mi ajókòó báyìí, ajókòó báyìí. Bàbá ọmọ àríwẹ̀ tẹ̀sẹ̀ àníṣe arú bàbá arúgbó. Maki àǹtí mi náà àrí sálẹ̀ Adé Alá Àrísẹ́lẹ̀ tabata ń rí gbogbo Radio Lagos. Àwọn nìyẹn. Yes, tá à ń sọ níbí lẹ́nu à ń ṣe celebrate àbí my brother. Aha, iléeṣẹ́ yàfẹ́ máa ta mọ́tò. Yes, nínú mọ́tò. Wẹ̀lẹ́ níbí wẹ̀lẹ́ a máa ta fílẹ̀nì níbí báyìí tọ́ba yá. Inshallah, sàmàtà pẹ̀ ní fílẹ̀nì. Alikawuta náà a máa ta láìpẹ́ láì jìnnà. Àárín támú àánú mi dùn bí báyìí wẹ̀lẹ́ lẹ́nu. Gbàtí ma wà àbí báyìí, màá rí àkàkà, màá rí mọ́sálásí àlọ́. Ah, wẹ̀lẹ́, I'm very very surprised. Tá máa rí mọ́sálásí níbi tá tẹ́ ń tajà. Because alomi, a sọ pé sàbí àjà láfẹ́ máa tà, a ṣe àríṣiríṣi nǹkan wẹ̀lẹ́. Àwọn ààrẹ la máa fi pa o. Àní rí Àdàmú Alhaji Abdulrahman Jaka wẹ̀lẹ́ alárúkọ mi. Yes, níbi wẹ̀lẹ́ ìlẹ́lẹ̀ máa ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe pé Alhaji Saidi Asọ̀pá látọ̀wà ní ààrẹ tabatàlẹ́ àwọn fọ́ìsì rẹ̀ àti mọ̀ wípé ààrẹ tẹ̀bẹ̀rẹ̀ ni. Yes, brother mi, mi àrí ajá Musa lóko ajá tó lo over to you àtẹ̀dàmọ̀.
Bàbá wa Málà Audu tí ọba tún máa yàtọ̀ yọ máa dá sí ni ọlá àwọn tí tẹ́ ẹ gbà fún. Ah, ara wọn dẹ̀ balẹ̀ ẹlòmíì ó dẹ̀.
As usual. As usual.
Àlùbáríkà ni. Sọmọ náà àlùbáríkà gbogbo dùn. Tinubu l'Àbújá. Àlùbáríkà ní gbódú.
Tinubu kò di Àbújá mú. Kí Sanwó-Olú dúró ní Aláùsá. Kí Akíolú kó dúró ní Kòròdú.
Ó dúró Kòròdú.
Ènìyàn ni mí, mo kàn fàwẹ́ gbogbo rẹ ni. Ènìyàn ni mí, mo kàn fàwẹ́ gbogbo rẹ. Ènìyàn ni mí, mo kàn fàwẹ́ gbogbo rẹ ni. Mo fojú jẹkùn lásán ni mi ò lè pẹran jẹ. Ènìyàn ni mí, mo kàn fàwẹ́ gbogbo rẹ.
Ènìyàn.